Babjé.
Bàbá.
DJ Babjé.
Bàbá.
Ay. DJ Babjé, kí ni nǹkan tí mo ṣe fún yín gan-an? Mo fẹ́ kẹ́ ẹ sọ fún mi.
Ọ̀rọ̀.
Mo fẹ́ ṣe rí ìtìlẹ̀ ń tọ́lọ́hún, mo fẹ́ jọ yín sùn mọ́ mi, mo fẹ́ jọ yín sùn lọ́lì màmá.
Ẹ fẹ́ inú ẹ sọ bó ṣe yẹ kẹ́ ẹ sọ.
Bó ṣe yẹ kí n sọ náà ló jẹ́ nǹkan rẹ̀ tara mi.
Irọ́ o.
Mo fẹ́ jọ yín.
Ẹ sùn mọ́ mi yín.
Mo fi sùn lọ́lì màmá. Màá ṣàlàyé fún ọ, mo ní èmi àtàn àwọn tí wọ́n ń pera yín lọ́mọ àwọn náà tiẹ̀ kọ́kọ́ bínú hàn. Èmi sì lè máa sọ pé wọ́n ń pera wọn lọ́mọ àwọn pé kíní kan. Mo á sọ fún ọ, mo ní à lọ́lì màmá, ẹ ti gbàgbé péjọ tèmi àti yín lọ rí wéédú àti irú.
Lọ rà lọ́tẹ̀ yìí.
Kí n mo dákọ́jọ́ ni.
Ibo lẹ̀lẹ́lẹ́ fẹ́ lọ.
Ọ̀lẹ́ kí ni?
Ọ̀lẹ́lẹ́ ní ẹ fẹ́ lọ lẹ mú màmá lọ bí
Ẹ wò ṣe rí ìròyìn ọ̀lẹ́ tẹ́ mọ́ jẹ́ rántí ìmọ̀ dùn mí o. Bó ló ṣe á jẹ́ pé torí Ọlọ́run.
Ìjẹ́bẹ́yìn ni wọ́n rí àwa he lẹ́gbẹ̀ẹ́ títì.
Yẹ ṣé mi wá parọ́ mọ́ yín ni torí Ọlọ́run.
Sẹ́rí tọkàn mi kàn fi balẹ̀, Alájì. Alájì, ntí ọkàn mi tó fi balẹ̀, tọkàn mi fi balẹ̀ ni wípé mo mọ̀ pé tó bá máa fi di October.
Ah, àṣírí yín fẹ́ tú nìyẹn.
Lùgbàlùgbà sì wọlé.
Ah, àṣírí yín fẹ́ tú nìyẹn.
Ẹ à bóyá àṣírí á wá tú, bóyá kò ní tú.
Ah, bí ìgbẹ́ fẹ́ túra yín láṣìírí lọ́kítọ́bà tẹ́ ẹ sọ yẹn.
Alájì.
Ẹ mọ̀ pé lọ́lí màmá sọ ní Eyeball to eyeball.
Ọkàn mi balẹ̀. Ẹ ṣe wá rí ẹ mọ tó tọkàn mi fi balẹ̀, Alájì, Alájì.
Ọkùnrin lẹ̀ ké sí.
Èyí tọkàn mi fi balẹ̀ ni pé tí ẹ bá rí ẹ̀rẹ̀kẹ́ lọ́lí màmá àtẹ̀kẹ́ tèmi àti bí orí mú ibi góńgó orí mú wọn báyìí.
Bíi tètè ẹ pé imú tí ń dàbí imú aáyán.
Títí wọn títí màmá wa rí ibi tí bá wò ó.
Imú gidi làwọn ní tiwọn.
Ṣé mo fẹ́ kí lèmi ní?
Fẹ́ẹ̀kì tọ̀dọ̀ yìí.
Irọ́ sẹ́rí tẹ́ bá fẹ́ wò dáadáa.
Kí n wò dáadáa, ìwọ tó lábùrọ̀ máa wò dáadáa.
Tẹ́ bá fẹ́ Irọ́, tẹ́ bá fẹ́ rí wa dáadáa, tẹ́ fẹ́ rí wa tán.
Àfi kẹ́ ẹ dúró lẹ́gbẹ̀ẹ́ ara yín.
Tẹ́ bá ti dúró lẹ́gbẹ̀ẹ́ ara wa.
Eyeball to eyeball.
Ẹ wá ranjú, ẹ ranjú.
Kí n ranjú, kí mi ọ̀sẹ̀ mọ̀ ranjú.
Àyíyé o, Alájì, kò sẹ́ni tó gbéṣẹ́ fún yín o, ẹ̀yin lẹ́sà fẹ́ wádìí.
Kí n ranjú.
Ẹ máa ranjú, ẹ máa wọ bí orí mú màmá báyìí.
Ẹ borí imú wọn.
Ẹ̀hẹ́n, ibi orí góńgó Ẹ̀hẹ́n.
Imú wọn ní kí. Tí màmá bá wá ní kí n mọ̀ wá.
Àti bí
Bàbá ní sí òsì tí mò ń ranjú máa wọn.
Ẹ ní ẹ jáfẹ́.
Mo fẹ́ ṣe DNA.
Sẹ́rí bí ẹ̀kẹ́ wọn yẹn.
Mo fẹ́ fojú ṣe DNA.
Alájì, ẹ wo ibi báyìí.
Ẹ má júwe mọ̀mọ́ dẹ́gbẹ́.
Irọ́,
Ẹ̀kẹ́ yín ọ̀dà, ẹ̀kẹ́ yín ọ̀dà, ṣẹ́rú ẹ̀kẹ́ yín náà màmá ní.
Ẹ ṣe rí ibi orí ibi báyìí mọ́ bí orí ọwọ́ orí mú báyìí, ẹ wá wò lọ báyìí.
Láì fi sáyẹ̀ ládàá.
Alájì, tẹ bá fẹ́ mọ̀ pé mo jọ màmá lóòótọ́, tẹ bá fẹ́ mọ̀ pé mo jọ màmá lóòótọ́, tẹ fẹ́ rí.
Pẹ́ẹ́jọ lọ́lẹ̀ màmá.
Ẹ dúró lọ́ọ̀dì tẹ ẹ on the October 3, October 3.
October 3rd.
Alájì, tí n bá ti dúró, tẹ bá tiẹ̀ ti rí, tẹ bá ti rí mi, ẹ ti rí màmá.
Nǹkan rí máa wù ọ̀lẹ́, nǹkan rí máa wù ọ̀lẹ́ tí yín náà.
Ah, Alájì.
Torí Ọlọ́run.
Alájì.
Ẹ̀yin ò ṣe sọmọ yóò ń pọ̀n mọ́. Ẹ ṣe sọmọ yóò ń pọ̀n mọ́.
Tẹ bá fẹ́ mọ̀ bóyá ayé bọ̀bọ̀, bóyá ọjọ́ màmá, ẹ wo bí ibi orí wọn báyìí.
Orí èwo?
Ẹ mọ̀ pé ibi ọpọ́n orí wọn báyìí.
Ọpọ́n fa.
Ọpọ́n fakọ mo pè. Ibi ọwọ́ orí wọn báyìí, góńgó orí wọn báyìí lè ayé bọ̀bọ̀ mú níbi ọwọ́ iwájú orí báyìí ni.
Ẹ wò, ẹ ṣe rí lọ́dún.
Alájà, àwọn iṣẹ́ tí mò ń gbé fún yín, tí ẹ bá ṣe lọ́ndì tẹ́ẹ̀dì, wàhálà ni o.
Irọ́, ìyẹn gan ní ìráyè máa ṣe ládùúrú tó wà lẹ̀.
Ebe yìí dàlẹ́ ẹ̀yin lẹ ní màmá rí wa ye.
Ká mọ̀ parọ́.
Ibi iwájú orí ni ayé bọ̀bọ̀ fi jọ wọn.
Ẹnìkan fowó ránṣẹ́ sí yín, wọ́n ẹ má ìfọkànbalẹ̀.
Ẹ jẹ́ n fi balẹ̀.
Ṣùgbọ́n wọ́n ní kẹ́ ẹ jẹ́wọ́.
Wọ́n ní jẹ́wọ́.
Wọ́n ní tẹ́ ẹ bá lè jẹ́wọ́, wọ́n ní fún yín lówó.
Ṣé ẹni yẹn ló sọ bẹ́ẹ̀ abẹ́yìn lẹ fi kún?
Ẹni yẹn ló sọ bẹ́ẹ̀ torí ó dùn wọ́n.
Ẹ ó máa determine iye tó gbé lẹ̀ tó fẹ́ fi ra.
Ẹ tí ì ṣe tá àti jẹ́wọ́.
Irọ́ tó fẹ́ fi ra irọ́ tó wà ńlẹ̀, torí wọ́n ti fẹ́ ká purọ́ báyìí.
Ìyẹn kọ́, àní ẹ fẹ́ kẹ́ ẹ sòótọ́.
Òun náà ní àwọn fẹ́ gbé ó dà kí làwọn fẹ́ nígbà táwọn gbowó wá, àwọn èèyàn ń gbowó, wọ́n fi ra mọ́tò, àwọn èèyàn ṣé irọ́ làwọn fẹ́ fowó rà báyìí. Ẹ Aláàjì, ká sòótọ́.
Ẹ ṣeun. Ahan.
Owó dé.
Ṣìkìṣìkì máa mì.
Èèyàn máa sòótọ́ lẹ́ẹ̀kan pé àlóòótọ́ o.
Owó ti wọlé báyìí.
Ìyá yìí, wọ́n ẹ̀pù wa ni, wọ́n gbà wá tọ́, ṣùgbọ́n ẹ ń bá gbà yàn tọ́ náà, bí ìyá ẹni náà ni o.
Ní ìlànà Yorùbá tiyín.
Ṣé Yorùbá ti wá yàtọ̀ sí tiyín ni?
Ó ti fẹ́ máa yàtọ̀ o. Ṣé rí màmá? Ah, Alhaji.
Ẹ má sọkún, ẹ já polówó ọjà náà.
Mo ti fẹ́ ṣe rí.
Ẹ já délé iṣẹ́ More Farms.
Ẹ já lọ.
Ẹ̀yin yẹn, má gbàgbé o, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ìpolówó More Farms yìí dáadáa. Wọ́n gbé iṣẹ́ àgbẹ̀ wọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tó yàtọ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ kàn kó pamọ́ sí bank, tẹ̀ mọ́ tẹ̀ fowó ṣe, ẹ ṣá pè wọ́n nílé iṣẹ́ More Farms. Agriculture ni wọ́n ṣe ń bẹ, nǹkan ọ̀gbìn ni wọ́n ṣe. Ilẹ̀ yẹn dẹ̀ fẹ̀ gan. Acres tí wọ́n ní níbẹ̀ yẹn, Kogi State, níbi tó ti ń dá oko yẹn, ṣẹ́ẹ́rì tẹ́ bá ra acre 1, acre 2 or two, 1, 2, 3, 4 or 5 acres lọ́wọ́ wọn, gbogbo oko tí wọ́n bá ń dá sórí ilẹ̀ tẹ́ bá rà lọ́wọ́ wọn yẹn, ẹ̀yin náà lè máa ní owó yẹn tí wọ́n máa remit owó yẹn fún yín o. Àwọn kan máa máa yọ commission ni. Ilẹ̀ yín sì máa máa wà ń bẹ̀. Láàrin ọdún 1, ọdún 2, tẹ́ bá lè fẹ́ tún ilẹ̀ yẹn ta, ẹ gbà pé ó ti ń lé ní ìlọ́po méjì iye tẹ́ ra ilẹ̀ yẹn tẹ́lẹ̀. But bẹ́ẹ̀ ṣe lè mọ details nípa ẹ̀ ni pé ẹ gbọ́ polówó wọn, lẹ́yìn polówó kẹ̀dẹ̀ gbá wọn láago, kẹ̀bí wọn lè rìn pa ẹ̀. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estates ló ní ẹ wá ralẹ̀ o, kẹjàǹfààní rẹpẹtẹ tí ò lẹ́gbẹ́ o.
Bẹ́ẹ̀ ni o, ilé-iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ti gbé iṣẹ́ àgbẹ̀ wọrílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tó yàtọ̀. Mọ́ Farms Estate ń talẹ̀ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ nílẹ̀ wọ́n wà ní gbogbo state lórílẹ̀-èdè Nàìjíríà. Acre by acre ni wọ́n ń ta o. Ẹ wá gbọ́ o, gbogbo àwọn tó bá ralẹ̀ lọ́wọ́ wọn ni wọ́n máa bá dáko sórí ilẹ̀ náà. Èrè tó bá wá wọlé lórí àwọn nǹkan ọ̀gbìn wọ̀nyí, ẹni tó nílẹ̀ ni ó fi ṣèfàjẹ́. Tó bá tún tásìkò tẹ́ fẹ́ talẹ̀ yín, ẹ láǹfààní àti ta ní lọ́pọ̀ mẹ́ta iye tẹ́ rà tẹ́lẹ̀. Bákan náà lẹ tún lè fi lẹ̀ yín yáwó nílé iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited. Iṣẹ́ ọ̀gbìn ni wọ́n ń ṣe níbẹ̀, torí pé iṣẹ́ ọ̀gbìn níṣẹ́ tó lè tètè gbé orílẹ̀-èdè wa gòkè àgbà. Wọ́n máa bá yín mọ fence yíká gbogbo ilẹ̀ yín pẹ̀lú ètò ààbò tó péye. Kò tán síbẹ̀ o, láti ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáyé, ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ yín. Ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ tẹ́ ẹ ní pẹ̀lú iléeṣẹ́ Mọ́ Farms Estate lórí fóònù yín. Ó ti ní bí wọ́n ṣe máa bá yín ṣe é. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè +447 900 797 863 tàbí +234 909 039 9999, tàbí kẹ́ẹ̀kan sí wọn lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 530 Agége Motor Road, Ìjàyè, Lagos, tàbí Èjùlé Àyìngbà Road nípínlẹ̀ Kogi. Mọ́ Farms Estate gbìníṣẹ́ tó lè tètè gbé orílẹ̀-èdè wa gòkè àgbà. Wọ́n máa bá yín mọ fence yíká gbogbo ilẹ̀ yín pẹ̀lú ètò ààbò tó péye. Kò tán síbẹ̀ o, láti ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáyé, ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ yín. Ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ tẹ́ ẹ ní pẹ̀lú iléeṣẹ́ Mọ́ Farms Estate lórí fóònù yín. Ó ti ní bí wọ́n ṣe máa bá yín ṣe é. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè +447 900 797 863 tàbí +234 909 039 9999, tàbí kẹ́ẹ̀kan sí wọn lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 530 Agége Motor Road, Ìjàyè, Lagos, tàbí Èjùlé Àyìngbà Road nípínlẹ̀ Kogi. Mọ́ Farms Estate àti Mọ́ Agrofinance and Investment Limited kórèdà sílẹ̀. Mọ́ ẹ́.
Tó bí ó ṣe jẹ́ nìyẹn. Tó bá jẹ́ pé ẹ gbọ́ nọ́mbà lè ṣe More Farms dáadáa, ẹ lè bí mi léèrè kí n padà direct yìí sí wọn. DJ Babjé.
Bàbá.
Lákòótán ọ̀rọ̀ yìí, mi ní parọ́ fún yín. Tẹ́ ẹ bá lè jẹ́wọ́.
Ẹ ṣáà lówó ti wọlé.
Ẹ ń bá parọ́, kí ni yóò ṣe?
Wọ́n ní yóò jalè. Ẹni tó bá dẹ̀ ń wá fín di kókó náà ńkọ́?
Kò lè jalè ní tiẹ̀, ibò fẹ́ mú tọrọ ni.
Ẹ ó fẹ́ mú tọrọ ni.
Ṣé ó lè tó lè yẹn ni?
Bọ̀ Àwa tún lè kọ ìdodo èkúté onídodo Ayan funfun.
Yọ kan ayan, yọ pàdé ayan funfun. Wọ́n ní téèyàn bá ti túlé jù. Ọjọ́ kan mo pàdé ayan funfun.
Bóyá kónú èlùbọ́.
Nígbà mo lọ secondary school, èlùbọ́ mo pè é. Ibẹ̀ mujọ́ náà mo mọ̀ pé wọ́n ní téèyàn bá túlé jù, olúwa rẹ̀ ó pàdé ayan funfun. DJ Babjé.
Bàbá.
DJ Babjé.
Bàbá.
Ai, láàrin mi àti yín. Ẹ ti fẹ́ ṣàbòsí gan, àti ẹ̀ ti sọ̀rọ̀ gan, àti sọ̀rọ̀ gan.
Mi
Láì jẹ́ ń já kápẹ́ yẹn lẹ fẹ́ gbọ́ àti ìbí ilé Àbòsí tẹ́ fẹ́ ṣe ní já mi láyà.
Alájì sájà ti yín já ni. Kí ló wá já yín láyà sí? Àbòsí kọ́, mo kàn ń wo bí tí mọ́mì wa ti máa wọlé ni pé màmá o.
Ẹ wo bí Ṣẹ́rí tó ṣẹlẹ̀ ni pé tí ìbá ní parọ́ tàn yín jẹ, Ní alẹ́ àná, no sorry, alẹ́ ìjẹta lọ́lé màmá pè mí.
Ìyá ìyá dáadáa.
Wọ́n pè mí.
Abiyamọ tòótọ́.
Wọ́n wá ṣàlàyé fún mi pé ẹ̀rí ọkàn jáwọn ó sùn. Wọ́n á ní à pé kán ṣàlàyé pé màá bọ́ sọ fọ́lọ́run pé kí Ọlọ́run dáríjì wọ́n, pé ká má wọrí, ń bá wọn jíṣẹ́ fún Ọlọ́run o.
Ọlọ́run.
Wọ́n wá ṣàlàyé pé ń tilẹ̀ ń tọ́ lọ́hùn pé àwọn kan ń rò pé kí ni kí wọ́n mọ̀ tún yín láti rí pé ni àwọn fi mọ́ sọ pé làwọn bí yín.
Àwọn.
Wọ́n wá ní tilẹ̀ ń tọ́ lọ́hùn pé kí wọ́n mọ̀ pàrọ̀, kí wọ́n mọ̀ jalè. Ṣẹlẹ̀ pé lọ́dọ̀ mi jalè.
Ẹ wọ́n jalè.
Àwọn ọmọ fún yẹn lówó ni.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ìjalè ń ti wọn.
Wọ́n ń jalè.
Wọ́n wá ní kí wọ́n mọ̀ kúrọ́, kí wọ́n mọ̀ jalè, pé àwọn rí i pé àwẹ̀ lẹ́ǹtì ti ń bọ̀, àwẹ̀ mùsùlùmí náà sì ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Pé àwọn á rò pé kí lèyìn ó gé ní tí èèyàn bá parọ́ wọ inú àwẹ̀ o.
Inú àwẹ̀.
Ní lọ́lẹ́ máa bá sọ.
Ó yé mi, Aláàjì, ó yé mi. Ẹ sọ tán ó, ah, ah.
Lọ́lẹ́ màmá sá sọ pé àkọlà bí.
Àwọn lọ́lí màmá ló sọ bẹ́ẹ̀.
Màá ṣàlàyé fún wa, mo ní èmi náà mọ̀ lẹ́fí mọ́ rí i pé mo mọ́ takù àwọn ọmọ yín ní gbogbo ìgbà tí ẹ bá ti ń kílèmù pé ọmọ yín làwọn.
Ó tiẹ̀ dá.
Mo ní tí mo dùn mí ni pé wọ́n èsì gbọ́, wọ́n è gbọ́.
Ó tiẹ̀ dá. Mo like ibi tó bọ́ sí, mo like ibi tó já sí.
Wọ́n ṣàwà Wọ́n lèmi nìkan làwọn jẹ́wọ́ fún o pé
Ẹni bá dé ti sọ̀rọ̀ pẹ̀lú ẹni tó bá ti sọ̀rọ̀ fún pírẹsẹ̀ntà báyìí kọ́ lọ ṣàánú.
pé Wọ́n ní kí n mọ́ sọ fún yín o.
Àwọn ní kẹ́ má sọ.
Ṣùgbọ́n màá rò pé ọ̀rọ̀ téèyàn bá gbọ́ téèyàn ò sọ fún yẹn náà.
Ah, Alhaji, èmi ò lẹ́ẹ̀ parọ́ o. Èmi ò lẹ́ẹ̀ parọ́ rárá. Òótọ́ ọ̀rọ̀ lẹ sọ pé màmá ò ṣe màmá wa, àmọ́ mo mọ̀ pé màmá kọ́ ló sọ. Màmá kọ́ ló sọ bẹ́ẹ̀. Torí mo mọ̀ wípé màmá ò tiẹ̀ lè sọ bẹ́ẹ̀. Ní màmá tó jẹ́ wípé àwọn ni wọ́n fi inú ṣoyún, wọ́n fẹ̀yìn gbọ́mọ pọ̀n.
DJ Babji.
Bàbá, ní ìyá tó jẹ́ wípé tó bá dẹ̀ wá jẹ́ wípé ẹ sọ wípé wọ́n sọ bẹ́ẹ̀ lóòótọ́.
DJ Babji.
Aláàjì, ṣé wọ́n sọ bẹ́ẹ̀ lóòótọ́? Ṣé ìyá ló pè yín?
DJ Babji. Kí lẹ ní ìyá ṣe?
Wọ́n finú ṣoyún, wọ́n fẹ̀yìn gbọ́mọ pọ̀n.
DJ Babji.
Bàbá.
Bí mo ṣe ń wò yín, ẹ jalè.
Èmi?
Ẹ fẹ́ jalè.
Lọ́nà o.
Ẹ ti ń parọ́. Ẹ ń bá parọ́, kí náà ni yóò ṣe?
Àwọn ló máa jalè.
Bó o lè
Àti láwọn nǹkan tó ń jẹ́ pé wọ́n mọ ọ̀rọ̀ pa wọn mo lè jà.
Irọ́ kò sí.
Ah, èmi ti rí. Aláàjì, ní màmá tó jẹ́ wípé ọmú wọn mú dàgbà o.
Ah, ọmọ màálù lẹ mú, ẹ mú màmá.
Aláàjì.
Ọkùnrin lẹ ké sí. Ṣe rí ẹ̀mí yín yìí?
Sẹ́yìn lẹ sọ ẹni pé màmá ló sọ fún yín.
Wọ́n pè mí ṣe rí.
Wọ́n pè yín, màmá pè yín.
Mo tiẹ̀ ti ẹ mọ́ tó ṣe àfọ́nì, èmi tiẹ̀ ti ń sùn lọ́lí, màmá wa ní wọ́n làwọn ò lè sùn.
Àwọn
Mo ní à ṣé kò, mo ní ṣé kò sí o. Wọ́n wá ní ọ̀rọ̀ yẹn.
Màmá pè ẹ̀yin fúnra yín lẹ fẹnu ara yín sọ o.
Ẹ èmi kọ́ mo pè wọ́n, aláwọ̀ ni ẹ pè mí.
Àwọn ló pè yín.
Ẹ wọ́n wá ní iwájú Ọlọ́run àti èèyàn,
Kò sí wàhálà. Ibi ni mo máa wà.
ọ̀rọ̀ yẹn ò jẹ́ káwọn ó sùn. Wọ́n lọ́wọ́ rò pé àti ọ̀bà ní jẹ́ kéèyàn ó sùn, àfi kéèyàn kúkú jẹ́wọ́. Wọ́n sá jẹ́wọ́.
Màmá wa jẹ́wọ́.
Wọ́n jẹ́wọ́. Tó bí a ṣe ń tẹ̀síwájú lórí àkọ́tún ètò wa, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, a kí kábíyèsí His Royal Majesty Ọba Dr. Adélọ́dún Adéníyì Akeem, Ọlọ́jà ọ̀fọ̀jà Ìlá Ọ̀ràngún, Ìlú Fẹ́mi lóye one.
Ìlá Ọ̀ràngún.
Bá a ṣe ń ṣètò lọ, mo kàn rò pé ká fi ẹsẹ̀ kan ká fi yàtọ̀ náà kábíyèsí, ká kí wọn. Ẹ rí i pé àbẹ́yìn ní kí kábíyèsí ni.
Ah, mo kí bá kábíyèsí, mo ṣe bàbórí adé o.
Kádé pẹ́ lórí ẹ. Mo sọ fún yín, àwọn ní spiritual royal father of the day.
Yorùbá Image International Award Ghana 2026.
Bẹ́ẹ̀ni, tó ń bọ̀. Bẹ́ẹ̀ni.
Lágbára Ọlọ́run, bó ṣe máa jẹ́ nìyẹn.
Bó ṣe máa
Tó kábíyèsí akínyìn o, DJ Babjé.
Bàbá.
Ẹ kí àwọn aráalé, mo mọ̀ pé ẹ padà jẹ́wọ́ fún ọ létà náà ni. Ẹ padà jẹ́wọ́ fún ọ létà.
Mo kí gbogbo ẹ̀yin aráalé pátápátá, gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀, gbogbo ẹ̀yin èèyàn alálùbáríkà.
Ẹ wá rí ayé kò tọ́, wọ́n ní ẹni ṣé ẹ̀mí mi gbé nǹkan tí ó máa ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀.
Ẹ̀yin kọ̀ọ̀kan mi balẹ̀, ẹ̀yin fúnra yín lẹ ní màmá ló pè yín.
Ṣé bí Ṣé bí wọ́n call mi ní àbí?
Màmá pè ẹ̀yin. Kò sí wàhálà.
Àmọ́ ṣé yàtọ̀ wà láàrin call àti pè?
Ìkọ̀ǹkan náà ni.
Èkìkan náà ni.
Àmọ́ màmá fi ẹnu ara wọn sọ.
Ó wá lè jẹ́ pé
Ó kò jẹ́ nǹkan kan, aláàjì. Màmá pè yín, wọ́n sọ fún yín, ẹ jókòó mítìn, kò sí wàhálà.
Àbí mi mo pera mi ni? Ṣé èsì pé mo pera mi?
Màmá pè yín.
Alájà Bùnmi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ fi orúkọ màmá.
Ah, ah, ẹ fi parọ́, àbí mo pera mi ni? Ṣé èsì pé mo fi fóònù mi sí?
Níyà tí mo mọ̀ wípé ìyá ó tọ́jú mi fóṣù 9.
Oṣù 9, ibi tẹ́ máa ṣe tí wọ́n bí mi nínú, ibi tẹ́ máa ṣe tí wọ́n bí mi nínú náà jẹ́ àwọn kí wọ́n bí yín.
Ó tọ́jú mi fọ́dún.
Ah, ah. Ẹ̀ṣọ́ ilé ẹ̀.
Ìyá tó usa táwọ̀ sani fatẹ́wẹ́ta yìí.
Nígbà báyìí lẹ́ka alifàtì alifàtì abu.
Alájì.
Ìyá ọkùnrin lẹ̀ kí n ṣe.
Kò sí wàhálà, màmá sọ fún yín, kò sí wàhálà o. Mo kí gbogbo ẹ̀yin aráalé pátápátá o wípé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú bí gbogbo nǹkan ṣe ń lọ, ẹ ṣé ní dáadáa ni, ṣé ní dàkejì ni. Ẹ lágbọ́rọ̀ Ọlọ́run, ìbànújẹ́ òkú ní kọ̀ọ̀gùn sọ́dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Ẹ lágbára Ọlọ́run, ẹ gbogbo kùdìẹ̀kudiẹ tó jẹ́ wípé ẹ ó wà ní gbòòrò, tó wà níta, Ọlọ́run á bá wa bí abùkátà wa o.
Àmín o.
Gbogbo ibikíbi tí bàtà ti ń ta oníkálukú lẹ́sẹ̀, Ọlọ́run á bá wa bu òdòrò ìtura sí.
Àmín, àmín.
Ẹ mo kọ́kọ́ fi
Èmi ni ọ̀tọ̀ ní kí mo ṣe bẹ́ẹ̀ fẹ́, mo ṣe bẹ́ẹ̀ fẹ́ kí mi ni.
Mo fi ìyá lálùbáríkà, ìyá dáadáa, màmá tó jẹ́ wípé kéèyàn máa gbọ́ orúkọ wọn lásán gan, ìfọ̀kànbalẹ̀ ní lọ́tọ̀.
Èmi gan.
Mo fi kí gbogbo àwọn ìyá pátápátá lórí ìkànnì QH Radio Family.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ẹ má parọ́ mọ́ wọn mọ́, ẹ ń parọ́ mọ́ lórí màmá.
Mo kí màámi.
Ah, ah, àyà yóò sì já.
Ìyá àbèjì QH Radio, mo kí wọn.
Ìyá àbèjì QH Radio.
Ìyá àbèjì tó bí DJ Babs J àti Ayébọ̀bọ̀
Sórí rédíò.
Tí wọ́n fi ṣe ọlọ́kọ̀.
Ọkọ̀ ẹbí mọ́tò tí wọ́n fún wa fi ń gbàjọ ẹbẹ́ yìí náà ń gùn.
Tí wọ́n ṣe ọlọ́kọ̀ wa wá sáyé.
Wọ́n sọ ọkọ̀ fẹ́mi náà.
Ìyá akínyìn o.
Àyà yóò sì máa jábẹ́ ṣe ń parọ́.
Kí ló Alájì.
Ọkùnrin lẹ̀ kéèsì.
Alájì.
Ọkùnrin lẹ̀ kéèsì.
Ẹ̀yin lẹ ń sọ báyìí o, ẹ má gbàgbé pé bẹ́ẹ̀ de yín ń bọ̀ o. Kó má yẹ pé yín fúnra yín lẹ máa padà rán ìyá létí pé ẹ ti gbàgbé pé ní lọ́jọ́ bẹ́ẹ̀ ẹ̀ sí lára àwọn ọmọ àwọn ọmọ.
Ẹ wò, ẹ má dà ní ibi àti ìyá ìrù o. DJ Babjé.
Ẹ̀yin fúnra yín lẹ fọwọ́ ara yín dàrú.
DJ Babjé Ẹ wò mí.
Ẹ̀yin wò sùsù ẹni màmá pé yín pé àwọn kọ́ lọ bí àwa.
DJ Babjé, ẹ wò nǹkan tébù yìí fẹ̀. Ẹ rí i pé mo sùn etí ń ṣe wà láàyè, á pín studio yìí, á pín tó ń kálukú tó ń kálukú lò. Ẹ mú ti yín.
Aláàjì, kò sí kankan tá a fẹ́ pín, kò sí kankan tá a fẹ́ pín.
Á gé méjì ni.
Ẹ̀yin ni kẹ́ gbà pé màmá ìyá wa ni, ìyá dáadáa ni ìyá wa.
Order for now, mo fi yín ṣètò padà sórí ẹ̀rọ for now bí èbó yín.
For now. A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀, a kí gbogbo ẹ̀yin èèyàn alálùbáríkà, A kí gbogbo ẹ̀yin QH Radio family, a kí gbogbo ẹ̀yin bàbá bàbá, gbogbo ẹ̀yin ìyá ìyá pátápátá, a kí yín o wípé ẹ kú dédé àsìkò yìí.
Àdúpẹ́, àdúpẹ́.
Ẹ Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
Ah, kí láwọn á ṣe? Ọ̀dà, ọ̀dà, ọ̀dà. For now, ó ti yé mi. For now, Alájà Bùnmi náà ti ní for now ní ṣá. Alájà Bùnmi àti ìyá àwọn boys, ẹ̀ káàbọ̀. Mrs Títílayọ̀ láti Àkúrẹ́, Mrs Títílayọ̀ Òtí látàkúrẹ́, ẹlẹ́gbọ̀n àgbà Akínyìn o, Mr Seun látàgègè, ẹ káàbọ̀ sórí ètò. Senior Prophetess Mama J, A kí yín pé káàbọ̀ sí orí ètò mà. A kí ìyáàfin Monica Akin pẹ̀lú èyí àtàyè ṣe. Bákan náà la kí Mrs Taiwo ìyálọ́jà wa láti Republic of Ireland pé wọ́n káàbọ̀ sórí ètò. Mrs Ọmọtọ́lá Ọláríwájú àti sànù wa Mrs Abraham Ìlọ.
Ẹ káàbọ̀ mà.
Dickness Ọláìdé Adédèjì, mọ̀mọ́ ní Canaanland, grandma wa dáadáa, Mrs Florence Oyebanjo, mọ̀mọ́ ní Canaanland, akínpẹ̀ káàbọ̀ sórí ètò. Alájà Dáúdù, ìyá àdínní wa láti Amẹ́ríkà, Mrs Ọmọwá àti Mrs Adébùkọ́lá láti Canada, akínpẹ̀ káàbọ̀. Mr Moses D1 láti France, akínyìn tó díje babjé.
Bàbá.
Ibi tí à ń lọ kò jìnnà o. Ṣe rí ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran, ó fi kún ọ̀pọ̀lọpọ̀ ìṣòro tí ó ń wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Pàápàá jùlọ, ó fi kún ọ̀pọ̀lọpọ̀ ìṣòro tó ń wáyé nílẹ̀ Yorùbá.
Ilẹ̀ Yorùbá.
Ṣùgbọ́n ìgbésẹ̀ kan bẹ tí wọ́n ní Bàbá Ládọjà, Ọba Rashidi Ládọjà gbé. Ìgbésẹ̀ tí wọ́n dẹ̀ gbé yìí, òun ló jẹ́ mọ̀ pé àṣé ọ̀pọ̀lọpọ̀ Yorùbá gan máa ń kó màálù sọ́wọ́ àwọn Fúlàní kan máa bá wọn sìn. Wọ́n ní Ọba Rashidi Ládọjà, wọ́n ní wọ́n ṣòfin pé nínú Ìbàdàn tí àwọn jẹ ọba lé lórí ń tà wọ́n, Ọba Rashidi Ládọjà ti ṣòfin wípé àwọn ò gbọ́dọ̀ rí Fúlàní kankan tàbí wọn àti ẹ̀ ló Fúlàní, wọ́n láwọn ò gbọ́dọ̀ rí ẹnì kankan tí yóò lóun fẹ́ máa da màálù ní ìta gbangba. Ṣé ẹ mọ̀ pé kíní yẹn ti mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń da màálù lára?
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé ìgbà kódà wọn á máa da màálù kọjá láàrin express.
Bẹ́ẹ̀ni.
Tí màálù ó dà gìrìrì kọjá lórí express báyìí. Èèwọ̀ ni fún ẹnikẹ́ni láti da ẹran jẹ oko ní ìta gbangba ní ilẹ̀ Ìbàdàn. Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀. Ìròyìn náà fòfẹ̀rẹ̀ ó jáde. Wọ́n ní ẹni tó jẹ́ ọba ti ilẹ̀ Ìbàdàn, ìyẹn Kábíyèsí Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, wọ́n ní Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Ládọjà, ti kọminú lórí bí àwọn darandaran bí wọ́n ṣe ń da ẹran jẹko ní ìta gbangba káàkiri ìlú Ìbàdàn. Ọ̀rọ̀ tí à ń sọ yìí, àtẹ̀jáde kan tí ẹni tó jẹ́ agbẹnusọ fún Olúbàdàn fi síta, Olóyè Ayọ̀adé Olúgbénga, ibẹ̀ ló ti fi léde pé Olúbàdàn fi àìdùnnú rẹ̀ hàn lórí dídá ẹran ní ìta gbangba níbi ìpàdé ìgbìmọ̀ àwọn aláṣẹ ìlú Ìbàdàn àtàwọn ẹgbẹ́ Ìjàyè Farm Settlers Association eléyìí tó wáyé ní ààfin Olúbàdàn, Òkè Àrẹ̀mọ, ní ọjọ́ Ajé Monde tó kọjá. Olúbàdàn sọ níbi ìpàdé náà pé yàtọ̀ sí pé òun tó lòdì sí òfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní dídá ẹran ní ìta gbangba, ó fi kún pé ó lòdì sí òfin ìlú Ìbàdàn fúnra títí ẹ̀. Ó wáá ṣe ìkìlọ̀ fún àwọn darandaran káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ láti jáwọ́ nínú dídá ẹran jẹko ní ìta gbangba tí wọn kò bá fẹ́ kojú ìgbẹ́jọ́ ilé ẹjọ́. Awífúnni kó tó dání, àgbà ìjàkadì ni òun ló bá fi ọ̀rọ̀ náà ṣe. Ọba Rashidi Ládọjà fi kún un pé ẹnikẹ́ni tí ọwọ́ bá wá tẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ tí àwọn ti sọ yẹn, níwọ̀nba ìgbà tí àwọn ti ṣòfin fún wọn tọ́lẹ̀ ti kìlọ̀ fún wọn, wọn náà máa fi kélé òfin, wọn á fi gbé onítọ̀hún tí wọ́n sì máa tó fojú winá òfin. A ò ní káwọ́ lẹ́rán káwọn Fúlàní darandaran máa pa àwọn àgbẹ̀, àwọn ọmọdé, kí wọ́n máa fi tipátipá bá àwọn obìnrin lájọṣepọ̀, kí wọ́n sì máa ba oko jẹ́ torí ohun tí àwọn èèyàn fi ń jẹun ni. Ọba Ládọjà ó tún rán àwọn mọ́gàjì, baálé àtàwọn olóyè àdúgbò kọ̀ọ̀kan létí láti wà ní ojú ní alákànfin ṣọ́ orí, kí wọ́n ṣe àmójútó ààbò eléyìí tó péye ní agbègbè kó wá wọn lójúnà àti dáàbòbo ẹ̀mí àti dúkìá àwọn èèyàn wọn. Bákan náà, òun ló rọ àwọn aráàlú láti tètè máa fi tó àwọn agbófinró létí nígbà tí wọ́n bá kẹ́fín tàbí gbúrò pé àwọn Fúlàní darandaran, àwọn ajínigbé tàbí àwọn darandaran wọ́n ń rìn ní agbègbè wọn. Ṣáájú ni alága Ìjàyè Farm Settlers Association, Pásítọ̀ David Ọlátúnjí, ló ti kọminú lórí bí àwọn Fúlàní bí wọ́n ṣe ń da ẹran tí wọ́n lórí bí Fúlàní darandaran ṣe ń ṣe ìkọlù tí wọ́n sì ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, bà ọ̀pọ̀lọpọ̀ èrè oko jẹ́. Ó ní gbogbo ìgbìyànjú àwọn láti dáàbò bo oko àtàwọn èrè oko, ó ló ń já sí pàbó ni, nítorí ọwọ́ kò tẹ ẹnikẹ́ni lára àwọn oníṣẹ́ ibi náà pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ń lọ fi ẹjọ́ wọn sùn ní àgọ́ ọlọ́pàá tó.
Pásítọ̀ Ọlátúnjí. Ó wáá rọ Olúbàdàn àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti dáàbò bo àwọn lọ́wọ́ àwọn ìkọlù gbogbo ìgbà náà. Àwọn àgbààgbà olóyè ìlú Ìbàdàn ló kópa níbi ìpàdé náà. Ah, DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ tí kábíyèsí sọ, òfin tí Olúbàdàn ṣe, ó jẹ́ nǹkan tó yà sí ọ̀nà méjì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ Yorùbá gan tí wọ́n ẹ̀ pé àwọn èèyàn máa ń ra àṣà, àwọn èèyàn máa ń ra màálù sí ọ̀ndà àwọn Fúlàní pé kán máa bá wọn sìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá yìí ni wọ́n ti ń bínú pé irú ìgbésẹ̀ tí kábíyèsí gbé yẹn, wọ́n ní kò dáa tó. Wọ́n ní ṣe kábíyèsí nìkan ló ń gbé Ìbàdàn tó fi di pé wọ́n ṣerú òfin bẹ́ẹ̀ yẹn? Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ èèyàn sì pàtẹ́wọ́ pé kábíyèsí, irú yín gan-an là ń fẹ́ lọ́ba tẹ́ ẹ fi lè bá wa ṣòfin báyìí, ó tiẹ̀ máa jẹ́ ká nísinmi. Etí kábíyèsí sọ nípa àwọn ò fẹ́ rí màálù ní ìta gbangba mọ́, kó ní kálukú máa fi jẹ oko níbi tí ẹ bá kó sí. Tán bá dẹ̀ fẹ́ lọ tà, kán kó sínú mọ́tò kan lọ tà síbi tán fẹ́ tà sí. Kò ṣe pé kán máa sin màálù ní ìta gbangba káàkiri. Ọ̀rọ̀ tí ọba Rashidi Ládọjà sọ yẹn, lápá ọ̀dọ̀ tí yín, kí ni nǹkan tí ẹ lè sọ nípa ẹ̀?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nàìjíríà ń gòkè àgbà díẹ̀díẹ̀. Bọ́ ó yẹ kó ti gòkè àgbà dáadáa.
Lóòótọ́.
Àmọ́ àwa ara wa náà ni a jẹ́ kó gòkè àgbà. Nàìjíríà ò yẹ kó dé, kò yẹ kó ilẹ̀, especially ilẹ̀ Yorùbá. Tá a bá wò dáadáa, ilẹ̀ Yorùbá ò tiẹ̀ yẹ kí ó jẹ́ pé a máa máa ṣẹ̀ máa nírò àwọn wàhálà báyìí, torí Ọlọ́run bùkún wa nílẹ̀ Yorùbá. A mọ ohun tó tọ́, a dẹ̀ mọ ohun tí ò tọ́. Màá kọ́kọ́ lọ síbi ọ̀dọ̀, màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ kábíyèsí ọba Olúbàdàn, Ọba Rasheed Ládọjà, wípé wọ́n kú ìfọmọnìyàn ṣe. Ṣẹ́rí ibi báyìí ti máa mọ̀ wípé eléyìí ó ti yàtọ̀ sí wípé kákọ̀ sọ̀rọ̀ lórí ahọ́n àbí kákọ̀ fìyàn kọ̀ jẹ ọba just like that, ká má mọ credibility àbí ìwọ̀n tẹ́niyẹn wọ̀n, capacity ẹniyẹn.
Pé ṣó tiẹ̀ kojú òṣùwọ̀n.
Tó kojú òṣùwọ̀n. Kábíyèsí kojú òṣùwọ̀n. Wọ́n dẹ̀ rí wípé n tó kọ́kọ́ máa ń bí gbogbo àwọn wọ́n ń jiyàn gbé, wọ́n ń dájà lẹ̀ láàrin Fúlàní àti kínní, òun ní pé káwọn Fúlàní àbáwọn tó ń da ẹran kiri kọ́kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ dẹ́kun wípé wọ́n ń da ẹran kiri náà. Mo dẹ̀ like ìgbésẹ̀ yìí, ìgbésẹ̀ tó dáa ni.
Ẹ̀ẹ́, but àwọn kan wá ń bínú.
Ẹ mọ̀ à ń bọ̀ lọ́dọ̀ àwọn tó ń bínú. Alájì, owó ẹran ṣíṣe, owó màálù, owó tó pé ni.
Ànígbà kèmí náà tiẹ̀ ṣe business yẹn, ẹ̀ mọ́ tó dín lọ tà dànù. Ẹ̀ mọ́ rántí bí ya 2020 ni. Mọ́là tí mo kó màálù fún márùn náà, mo ra sọ́wọ́ ẹ̀. Mo ń dákun ẹran yìí, ọ̀dọ̀ owó ẹ̀ ọlọ́dọ̀wọ́ Ọlọ́run, ọ̀dọ̀ owó ẹ̀ ọlọ́dọ̀wọ́ Ọlọ́run. Ìgbà míì mo lè máa sùn lọ́wọ́ báyìí, ó lè pè mí pé à, ẹran yìí sùn kò jí o láàárọ̀ ìmú ni àyìn bàtàrí fòdìdé. Màmá lọ bí táwọn ẹran wà, kí ló ṣe ẹran ò ní lè dìde lẹ́mọ̀ ẹ ọmọ àgbà abẹ́rẹ́ kìíní kan ni yìí bá fún lówó abẹ́rẹ́. Nígbà ìbára bá sì gba abẹ́rẹ́ lóòótọ́, yóò bá dìde yáwó, yóò bá gbọ́nra nù.
Ọ̀tàkébé nù.
Nígbà mo rí i pé gbogbo gbà bí kò ní ẹ ló àwọn ẹran méjèèjì bára wọn jà, ọba àmọ̀jẹ̀ kan jà á, kí ló ń wò?
Ṣé kó Ṣé kó mú wọn dání ni?
bá ń bẹ̀ wọ́n. Bá ń bẹ̀ wọ́n. Oúnjẹ kò dákun táwọn kìíní ìdánù, dákun, má jẹ́ ká iná ọgbẹ́mí mi, dákun.
Alájì, anáwọn Yorùbá tó jẹ́ wípé wọ́n ń ṣòwò màálù yìí.
Tó jẹ́ Yorùbá.
Tó jẹ́ Yorùbá, tó jẹ́ pé wọ́n kó síǹkì àwọn Haúsá àbí àwọn Fúlàní. Owó tó pé ni, kì í ṣòwò tó lè kùtà, especially ìgbà iléyá, bẹ́ẹ̀ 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 lọ, tó jẹ́ wípé ojoojúmọ́ ni wọ́n ń ṣe patí. Béèyàn bá kúlé ni wọ́n á pa màálù. Béèyàn fẹ́ ṣe graduation, wọn tọ́lọ́run jẹ́ kó lówó gidi lọ́wọ́, wọ́n á pa màálù. Béèyàn ń ṣègbéyàwó, wọ́n á pa màálù. So owó tó pé ni, owó tí ò lè kùtà ni. Àmọ́ question bẹ̀ ni pé ṣé wọ́n ń ṣe bó ṣe yẹ kó ṣe?
Sáwọn tẹ kó sínkì àwọn, ṣé wọ́n ń gbé àwọn ẹran yìí, ṣé wọ́n ń gbé lọ síbi tí ó yẹ kó gbé lọ? Àwọn ibi tó yẹ kó gbà, ṣé bẹ́ẹ̀ lọ ń gbà, àbí wọ́n kàn fi ń disturb peace àwọn aráàlú? Àwọn tí wọ́n sọ tínú wọn ò dùn, Aláàjì, àfàwọn tí wọn ò bá fẹ́ development nínú ìlú wọn. Àti ju òun ni mo sọ pé Nàìjíríà akú ti gòkè àgbà tó bá jẹ́ wípé a ṣe nǹkan tó yẹ ká ṣe kó lè bá rí bó ṣe yẹ kó rí ni. Kò yẹ kó ṣe máa sọ fún yàn wípé má kó ẹran wá sí ìgboro wá máa da ẹran.
Kò yẹ kán ṣe máa sọ fún yàn.
Kò yẹ Kí n ṣe nǹkan tí ó yẹ.
Pé tá a bá ní ká wo pé ṣówùlẹ̀ bójú mu gan Naturally kabira wa.
Ṣó bójú mu.
Mo ń gbádùn ọ̀rọ̀ yìí.
Káwá ní ìgboro New York ń sìn, wọ́n dẹ̀ da màálù kọjá.
Bẹ́ẹ̀ ṣe pé gan kò tiẹ̀ jọ ibi tí ẹ̀ sì lè dá màálù.
Alájì, kò síbi tí ṣe òsì ìlú tàwa yìí náà wọ́n ń ṣe o.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá ń bọ̀ lọ́nà ibiṣẹ́ báyìí ti la máa ráwọn Àti ẹ̀ sọ pé ẹ ti wá ní rẹ́ni tó ń dà wọ́n, wọ́n á kọ̀ dà wọ́n lẹ̀.
Ó pọ̀ ní Africa countries. Ìyẹn ló fọ́ ní jù o. Ẹ tún ní rẹ tó ń tẹ̀lé ẹ, ọmọ àlúwà kan máa lọ, wọn á dẹ̀ pọ̀, ìwo ìmí àfẹ́ tójú sánmà báyìí.
Wọ́n á pọ̀, wọ́n á dẹ̀ máa lọ. Mọ́tò tó dẹ̀ ń sáré bọ̀ àbí nǹkan kan, àfi kó slow down káwọn màálù lọ. Bóyá bẹ́ẹ̀ bá gbàrin wọn, wọ́n lè fọ́ gíláàsì yín, kò sí nǹkan tẹ́ lè ṣe. Bọ̀tẹ́yìn bá fi mọ́tò kọlù wọn, wọ́n á lẹ̀ ti pa màálù, ẹ̀ ti jẹ gbèsè. Bọ̀ ṣé ó yẹ? Then àwọn tí wọ́n ń ṣòwò màálù yìí, tó jẹ́ pé wọ́n ń kó síkì àwọn Haúsá àbáwọn Fúlàní tó ń kó fún, kọ́ máa wò wọ́n dáadáa, ṣọ́ wà mentally okay? Táwọn tí wọ́n ń kó fún wà mentally okay? Alájì, mo mọ ohun tí mò ń sọ. Ṣẹ́rí most of our people yìí, ẹ má jà kúrò tanra wa, Alájì, most of them, they are not mentally okay o. Ìdí tí mo fi lo mentally okay ni wípé wọn ò mọ ohun tó tọ́, wọn ò dẹ̀ rí nǹkan nírìí wípé ó kò bójú mu.
Ìyẹn àwọn tó ń da màálù
Àwọn tó ń da màálù, àwọn tó jẹ́ bí Haúsá àbí Fúlàní yẹn.
Ẹ̀ ń pẹ́ da tiwọn náà, ẹ̀ ń pẹ́ àárín màálù làwọn ń gbé jù.
Ẹ òun wà ní mo ṣe sọ pé ẹni tó bá ń dà, ẹni tó bá ń bá wọn, tó bá fẹ́ gbé irú contract fún wọn àbí tó fẹ́ gbé màálù fún wọn, ó ń láti wo orú ẹ̀yàn tí òun fẹ́ gbé fún.
Ẹni pé ẹni tó bá ń gbé àárín
Torí mi ò rí nǹkan tó bá jù wípé ẹ kó wọn sínú ọgbà àbì kan, Alájì, ẹ kó wọn sínú ọgbà àbì kan, ẹ lọ sí gbòòrò, ẹ lọ sínú igbó, ẹ lọ já oúnjẹ wọn fún wọn, ẹ dẹ̀ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe, ẹ ṣàyàn ẹ̀ fún wọn, ẹ dá sínú kíní ibi tó ti ń jẹun. Ṣé wọn ò ní jẹ ni? Dandan ní kẹ́ ẹ kó wọn rìn kiri ni? Alájì, ṣé dandan ni kọ́ kó wọn rìn kiri ni?
Kò tiẹ̀ yẹ kó jẹ́ dandan.
Ẹ wá nú ọgbà tẹ máa kó wọn. Tó bá yẹ pé ẹ fẹ́ kó rìn kiri, ẹ wá nú ọgbà kan, kì í ṣe pé kẹ́ kó wọn lọ. Ẹ Alájì, wọ́n lè kó wọn rìn, wọ́n á yàgbẹ́ sínú gbogbo ìlú, wọ́n á ṣe gbogbo ẹ̀, wọ́n á ba gbogbo nǹkan jẹ́.
Ẹ rí pé tó fa ìpàdé tí wọ́n sọ pé wọ́n ṣe nìbàdàn gan nìyẹn. Ẹni tó bá dẹ̀ sọ̀rọ̀ ibẹ̀ lẹ́ ti gbọ́ pé Fúlàní ti ṣáwọn èèyàn kan pa ládùúgbò kan o.
Òun mo ṣe ní.
Wọ́n ti pa àwọn kan níbì kan o, wọ́n ti rape àwọn kan.
Òun mo ṣe sọ pé most of them, they are mentally not okay because wọ́n ronú bí ẹran ni. Ok, mo ní ọ̀sẹ̀ tó kọjá náà ni mo ń lọ sí, mo ń jáde lọ, a bá àwọn Burkinabe yìí, àwọn ṣagolo ṣàgò tó máa ń ta scrap, a bá wọn wọ mọ́tò. Mo dẹ̀ ti fẹ́ sọ fún conductor yẹn, mo fẹ́ sọ fún mate, mo fẹ́ sọ fún pé aláyé wọ àwọn people yìí o, kó tó wọlé o, torí wọ́n máa ń dá wàhálà lẹ̀ ni o. But mo kọ̀ wo pé ó ti bá wọn sọ̀rọ̀, ó ní kó wọlé. Alájẹ, àwọn people yìí, wọ́n tẹ́ bá sọ pé 10 cedi lẹ̀ ń gbébì kan, àwọn ní price táwọn fẹ́ fún yín, wọ́n fẹ́ fún yín 5 cedi, wọ́n máa sọ fún yín ni.
Ah, ah, láwọn Fúlàní.
Wọ́n máa sọ fún yín pé 5 cedi làwọn ní, ṣó ń lọ àbó ṣó máa gbé àwọn àbó gbé àwọn.
Ọ̀dà mi ń gbé ọ bọ́lẹ̀.
Wọ́n dẹ̀ máa pọ̀. Ẹ tí ẹ bá mi tó fọ́ nìsí, tó bá ti wọlé, wọn ò ní bọ́lẹ̀, wọ́n máa ní kẹ́ dá wọn padà síbi tẹ́ ti gbé àwọn. Ó ní mo ṣe sọ pé most of them, they are not mentally okay, torí wọ́n máa sọ pé n táwọn fẹ́ ṣe lélẹ̀.
Àwọn tí ẹ dẹ̀ ń fún ní, àwọn tẹ̀ ń fún ní àwọn ẹran yìí, ẹ máa wò wọ́n dáadáa wípé bóyá tí wọ́n à tẹ bá fẹ́ fún wọn lóúnjẹ o, báwo lẹ ṣe máa ṣe o? Ẹ máa béèrè àwọn questions lọ́wọ́ wọn. Ẹ má kọ̀ máa kólẹ̀ fún wọn wípé kó ṣe bó bá ṣe wù wọ́n. Wọ́n máa padà fi ṣe èyí tí ṣẹ́rí ní Ghana táwa yìí, wọ́n ti fẹ́ ṣe lọ́ọ̀kan, wọ́n ti fẹ́ ṣe lọ́ọ̀kan. Wọ́n dẹ̀ ni wọ́n máa bẹ̀rẹ̀ láti ọ̀nà Kasuwa táwa yìí náà ni. Tí Nàìjíríà náà bá lè, Nàìjíríà náà ń ṣe tẹ́lẹ̀, mi ò àwọn nǹkan tó kọ̀ jẹ́ pé ó ti dìbàjẹ́ ni. Wọ́n ti ní àwọn màálù tí wọ́n rìn kiri, bóyá lẹ́ni tó ń tẹ̀lé wọn o, tí wọ́n bá ti lọ gba ojú ọ̀nà tí wọ́n ò rí, wọ́n ní wọ́n máa gbé mọ́tò.
Wọ́n á kó wọn.
Wọ́n á kó gbogbo màálù nígbà tó bá fi 5,000 gba màálù kọ̀ọ̀kan.
Gbẹ́yọ̀ kọ̀ọ̀kan. Kódà kẹ́tẹ̀
That's 500,000.
Kódà kò jẹ́ wá kó tiẹ̀ jẹ́ 100,000 náà times bí 30, ó jẹ́ 3 million. So wọ́n ní kọ́ wọ́n gbà mí pé.
Kọ́ yé rìn kiri mọ́. Wọ́n náà máa gbé mọ́tò ńlá wa, wọ́n á dẹ̀ kó wọn. Ẹ wá gbà bẹ́ẹ̀ bá dẹ̀ gbà, wọ́n á option màálù mi rí bí option màálù rí.
Táwọn èèyàn ń sòkú rẹpẹtẹ.
Okú tiẹ̀ tó, wọ́n á gbé lọ abattoir ni, wọ́n á ta jáde. So tó bá lè try láti ṣe àwọn kinní, àwọn tí wọ́n ń kó màálù fún wọn tó jẹ́ Yorùbá àbí nǹkan kan, wọ́n á máa béèrè question lọ́wọ́ wọn. Ẹ worú laws tí Olúbàdàn filẹ̀ yìí. Ẹni tí yóò bá ti tẹ̀lé tójú ẹ bá rí That is it.
Wọ́n ní kóòtù straight ni. Wọ́n á nígbà bá fún lẹ́wọ̀n ọdún 3, òun àti màálù rẹ̀ ò ní ríra wọn fọ́dún 3 nìyẹn.
Ah. Àbí tó kó gbogbo màálù wọn lẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní kó màálù wọn lẹ̀, ọ̀pọ̀ lórí wọn máa sọ fún wọn. Ó mọ̀ ṣe ní pé àwọn tí wọ́n ń ṣòwò tó jẹ́ Yorùbá, ẹ máa béèrè lọ́wọ́ wọn wípé báwo lẹ ṣe fẹ́ ṣe o. Ẹ máa, ẹ̀yin náà, ẹ máa try láti máa tọ́ wọn sọ́nà. Ẹ má kọ̀ fílẹ̀ fún wọn wípé kọ́ ṣe bó ṣe, because Alhaji, ẹ má jà kúrò tanra wa. Ìgbà míì náà wà ní tó jẹ́ káwọn people yìí máa yọ̀, tó ń jẹ́ kó máa yọ̀ ní wípé màálù yẹn, àwọn kọ́ lọ́ fowó ara wọn rà o. Wọ́n believe pé tẹ bá ṣe anything, ẹni tó ní màálù ló jẹ gbèsè o.
Kò ká wọn.
Kò ká wọn. Ẹ worú ẹ tọ̀dọ̀ tí yín náà sí ẹni wọ́n pè màálù ò lè dìde o.
Ah, tí màálù ọba Tí ọba jíire mi gan ni jíire táwọn n bá fò dìde lórí ìkíní báyìí, ẹ wò ìmọ̀ la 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 ọ̀nà ọ̀dọ̀ màálù ni. Ìgbà bá débẹ̀ lóòótọ́, màá báyìí tí yóò jókòó lẹ̀ tí yóò máa wò báyìí ní à ọ̀rọ̀ ọmọ ìjà ṣe màálù dàrán ẹ̀yà àtàwọn dànù.
Nígbà tí wàhálà bá fẹ́ pọ̀ jù pé bóyá ẹni tó
Onímàálù ni.
Onímàálù ló máa ṣe kínní. So ẹni tó ń da màálù àbẹni tó ń tí ó ń wò, kò sí nǹkan kan tó kó òun tiẹ̀. So àwọn tí wọ́n fi ń ṣe business, kó try as much as possible kó máa wo àwọn tí kó máa try láti máa orientate wọn pé èmi ò ní time láti máa ṣe kínní, àmọ́ òjò nítorí Ọlọ́run yẹ kọ́ àwọn màálù yẹn síbí báyìí, ẹ ṣe báyìí, ṣe báyìí, bí mo yẹ fẹ́ nìyẹn.
Kẹjọ wà bẹ́ẹ̀.
Kẹjọ wà bẹ́ẹ̀. Moreover, contract lẹ́jọ́ fúnra yín, because mi rí nǹkan tó bá dìjú pé kẹ́ kó àwọn màálù yìí, ẹ kó wọn sínú ibì kan.
Ẹ lọ máa já oúnjẹ wọn wá.
Ẹ lọ máa já oúnjẹ wọn wá, bó ṣe ṣe tẹ́lẹ̀ nìyẹn.
Ẹ lọ fi mọ́tò gbé oúnjẹ wọn. Ṣé bó ṣe wà tẹ́lẹ̀ nìyẹn?
Torí a máa rí gbígbà kan, a máa rá àwọn mọ́tò tó máa kó kó kó
Tí ó kó tí ó sì pọ̀ lórí ẹ̀ dáadáa.
tó máa pọ̀. Ẹ wá lẹ kó ẹ, àwọn people yẹn gan náà ń try ṣá o. Wọ́n á rìn, wọ́n lè rìn gbogbo ìlú tán. Ẹ lọ́ọ̀ ń oúnjẹ fún màálù lórí títí ọlọ́dà. Sórí títí ọlọ́dà ni oúnjẹ màálù wà ní. Ẹ wá máa fi obstruct gbogbo businesses àwọn èèyàn. Ẹ máa dá wàhálà lẹ̀. Ẹ máa kó wọn wọnú oko olóko, wọn á jẹ oko olóko, wọn á ṣe gbogbo ẹ̀, gbogbo oko ewédú, gbogbo oko ẹ̀gẹ́, nǹkan kan, wọn á ba gbogbo ẹ̀ jẹ́.
Olóko ò lẹ gbọ́dọ̀ sọ̀rọ̀.
Tólóko bá wá sọ̀rọ̀, ẹ ní
Wọn àti ẹni ní àdá ni wọ́n fàdá yọ.
Wọ́n á fàdá yọ àbí kọ́ fàbọn yọ. Eléyìí òun wọ́n ṣe pé àwọn èèyàn gangan fúnra wọn náà ló ń fọwọ́ ara wọn fa wàhálà, because ẹni tó ní right sense, tó wà right senses, in his own right senses, wọ́n á mọ̀ wípé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, àwọn nǹkan kan kò bójú mu.
Pé tí wọ́n bá tiẹ̀ ṣe sọ fún yẹn gan.
Kò yẹ kó ṣẹ̀ sọ fún yàn. Mi ò mọ̀ bóyá bó ṣe wà láyé àtijọ́ nìyẹn o, torí láyé àtijọ́ mi èrò bí wàhálà àwọn onímàálù yìí gan pọ̀ tó tó báyìí.
Ah, àmọ́ tọ̀tẹ̀ yìí pọ̀.
Tọ́tẹ̀ yìí ti pọ̀ jù.
Àwọn màálù tí ò yẹ kéèyàn pàdé wọn ní kóńgán pàdé yẹn eyeball to eyeball.
Alájì, tẹ bá pàdé màálù míì báyìí, ó fẹ́ lè fi wo máa kan glass.
Ó mọ̀mọ́ ń lágbára gan wa ni.
Àwọn màálù tí wọn, wọ́n dẹ̀ ń rìnrìn tí wọ́n ní kò sí èyí tó kàn wọ́n. Ẹni tó ń direct wọn, ẹni tó wà pẹ̀lú wọn ló yẹ kó mọ̀ wípé kò yẹ kóun kó wọn lọ sójú ọ̀nà. So àwọn tí wọ́n bá sọ wípé n tí wọ́n ń ṣe ò dáa, tí ọba Olúbàdàn ṣe ò dáa, pé laws tí wọ́n fi lẹ̀ yẹn pé kò sunwọ̀n, á jẹ́ wípé àwọn ni wọn ò fẹ́ development fún Nàìjíríà, fúnlẹ̀ Yorùbá. Àwọn ni wọn ò fẹ́ ìdàgbàsókè ilẹ̀ Yorùbá rárá, because mi ò rí nǹkan tó ṣe tó jẹ́ pé ó bàdí nínú wípé kẹ́ kó àwọn màálù yìí sójú kan, kẹ́ dẹ̀ wá oúnjẹ fún wọn. Kò síbi téèyàn ò ti lè sin màálù, aláàjì, téèyàn bá sin pẹ̀lú orí pípé. Ok, nígbà táwọn bá mọ̀ wípé kìíní, kí ló dé táwọn ò ṣe kó màálù sínú compound tiwọn nílé? Kẹ́ kó sínú ilé yín, kẹ́ kó sínú ilé inú compound tẹ wà, kẹ́ tú wọn lẹ̀ kó máa ṣeré kiri nínú compound yín.
Kọ́mọ gba atẹ́gùn káàkiri, kódà tán bá lè tan fáànù sí wọn la.
Nígbà tẹ́ mọ̀ wípé ẹ lè gbé pẹ̀lú màálù, torí lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ẹ lè dé lọ́jọ́ kankan ló ti ṣe ọmọ kan léṣe. So definitely, kí ló wá dé tẹ fi yẹn endanger àwọn aráàlú pẹ̀lú màálù, tẹ mọ̀ kórìí màálù lè yí nísinsìnyí? So màá rọ àwọn tí wọ́n wò pé bóyá ìgbésẹ̀ yìí kò dáa, kíníkan kíníkan, ìgbésẹ̀ tó dáa ni
Olúbàdàn gbé.
Lolúbàdàn gbé yìí o. Then tabatúndé ká tún wò, wọ́n fẹ́ kí àlàáfíà
kó wà.
Kó wà láàárín èmi làwọn Fúlàní yìí, because most of àwọn Fúlàní tó ń jáde, wọ́n náà wọn ò kì í ṣe kidnappers, àwọn ò kì í ṣe pààyàn-pààyàn, àwọn kàn ń da ẹran ni.
Ó dẹ̀ lè jẹ́ pé ẹran nìkan làwọn ń dà tiwọn.
Ó dẹ̀ lè jó òótọ́.
Bọ̀ tó dàbí ọ̀rọ̀ kí àwọn ìlú kan, ẹ̀wọ̀n Ghana tá a wà yìí tàbá àwọn Amẹ́ríkà tán bá mú ọmọ Nàìjíríà kan, DJ Babji, ṣé wọ́n máa fẹ́ gbọ́ pé Yíbò ni àbí Yorùbá?
Rárá o, Nàìjíríà ni o, Aláàjì. Mo kànú news ní ká tó bẹ̀rẹ̀, wọn náà ti arrest bíi 13 Nigerians lóbìnrin.
Níbo?
Ah, ní ọwọ́.
Níbí? Ṣé ẹ̀gbọ́n wọn sọ pé 13 Ìbàdàn àbí 13 Lagos?
Wọ́n ní Nigerians. tó ń ṣe gbélé pawó.
Ara nǹkan tá à ń sọ Kódà kan máa pawó ń ta, wọ́n sá mọ̀ pé Nigerians.
Ẹ wá mọ ibi tó fọ́ nísìn, mo lọ sí comment section, àwọn aráàlú wọn fúnra wọn sọ wípé, "Ah, so you want to tell us that there is no Ghanaians doing this job?"
Wọ́n lè wà kọjá pàdúgbò bí ẹ ti kó àwọn yẹn.
Ibi tí mò ń lọ gangan náà ni wípé Nigerians ni wọ́n rí, wọ́n lébẹ̀lẹ̀.
Wọ́n sì ní sọ pé bóyá Ìgbò ló ń tán àbí Haúsá àbí Yorùbá.
Haúsá. So òun náà ni the same thing pẹ̀lú àwọn Fúlàní darandaran yìí. Ó lè jẹ́ pé àwọn tí wọ́n tiẹ̀, àwọn ó lè jẹ́ àwọn tí wọ́n ń da ẹran gangan tó jẹ́ pé kìíní wọ́n mọ báwọn ṣe ń da ẹran wọn. Ó lè jẹ́ àwọn oníjàgídíjàgan ni wọ́n ń dá wàhálà lẹ́tọ̀ ń kó màálù wọnú ìgboro. Bọ́ eléyìí, oògùn tó òfin tó ti dé légún báyìí sìn.
Bẹ́ẹ̀ ni.
Ó ti di ẹlẹ́hàá náà báyìí sìn o.
Ah, yóò di kálukú ni.
Ó ti dé wọn, wọn ò fẹ́ mọ bó ṣe jẹ́, ṣe ń tó tọ́, torí wàhálà yìí ti ń pọ̀ jù. Ìwọ tó bá wá ṣe ń tó tọ́, wàá wá lu, wàá kọlu òfin, òfin á dẹ̀ ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe.
Wà á dẹ̀ tó padà kó bá àwọn tó ń ṣe tó tọ́.
Tó ń tọ́.
Torí àwọn kan ti ń ṣe tó tọ́ tẹ́lẹ̀ tiwọn.
Ẹ ṣe tí ẹ rí àwọn ẹni tó ń ṣe tó tọ́ yẹn ń sìn, ọkàn wa ti balẹ̀ wípé Ọlọ́run á fojú àwọn tí wọ́n ń ṣe tí ò yẹ kó ṣe, Ọlọ́run á fojú wọn hàn.
Ẹ ṣe é mọ̀ pé ọ̀nà tó tún máa wá kó bá wọn ni pé bóyá àwọn náà máa ń fi màálù, wọ́n máa ń kó màálù jẹ ìgboro, oúnjẹ lásán làwọn dẹ̀ ń fi ń jẹ, àwọn òfin ba nǹkan jẹ́, ṣùgbọ́n ti affect tiwọn náà. And normally bí n tẹ̀ sọ, kò wulẹ̀ yẹ láì sọ fún yàn, kò wulẹ̀ yẹ ká máa kó màálù jáde síta gbangba.
Kò yẹ.
Ni mo ṣe rọrọ̀ tẹ̀ sọ pé normally bí wọ́n wulẹ̀ sọ fún ẹ, kó kàn máa kí màálù pàdé ọmọ kékeré, ọmọ gá ti dákú.
Wọ́n ní àgbà ọgbọgbọ́ làgbà náà fi ń sá fún màálù kí Àwọn àgbà ayé ìsìn gan, wọn ò fọgbọ́n sá, wọ́n máa ń sá gidi ni torí wọn ò fẹ́ wàhálà. So Alhaji, àwọn tí wọ́n ń sọ wípé ìgbésẹ̀ tó Olúbàdàn gbé yẹn pé kì í ṣe kínní for peace to reign, irú ìgbésẹ̀ tó yẹ kó gbé nìyẹn. Torí lẹ́yìn ò ní sọ wípé bóyá nítorí wọn kì í sọmọ onílùú ni wọ́n ṣe ń ṣe òfin eléyìí. Ẹnì kan eléyìí ò mọ ọmọ onílùú, kò mọ̀ kankan. Ẹni tó bá ti lu òfin, wọ́n á gbé. So lọ́dọ̀ tèmi, n tí bàbá gbé, ìgbésẹ̀ tí bàbá gbé yẹn, ìgbésẹ̀ tí ó dáa ni. Eléyìí gan á ti jẹ́ ká mọ ẹni tó jẹ́ ẹ ẹ ẹ àwọn tó jẹ́ pé they are law abiding citizen àti wọn àwọn tí wọn kì í ṣe law abiding. Àwọn ibi ìbàdí láti ti máa rí àwọn tó jẹ́ wípé wọ́n ń fi àwọn kinní wọ́n fi ń bojú, torí most of àwọn tí wọ́n ń da ẹran yìí náà, criminals pọ̀ nù wọn.
Lára àwọn tó ń da ẹran.
Tó ń da ẹran.
Ṣé bí wọn náà sọ pé ó máa ń rape ìyàwó yàwó?
Tó ìyàwó níyàwó, ẹran lẹ́ ń dà, à ń rí ìbọn lọ́wọ́ yín, kí lẹ́ ń fi ìbọn ṣe?
Ah, ah. Kódà àdá gan kò yẹ kó sí lọ́wọ́ wọn.
Kò yẹ kó sí lọ́wọ́ wọn.
Nígbà tí o ṣe pé bóyá èso alápàtà ni wọ́n wà, ṣé bí kankan dá màálù gbábí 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 ni.
So èmi ò, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, mi ò rí nǹkan tó bad jù nínú nǹkan tí Olúbàdàn sọ. Mi ò dẹ̀ rí ìtọ́dẹ̀ ìgbésẹ̀ tó dẹ̀ gbé yẹn, ìgbésẹ̀ tó dáa ni, ìgbésẹ̀ tó máa mú fọkànbalẹ̀ wá ni, because kì í ṣe pé kẹ́ wá jí kẹtí kẹ́yìn tí máa ronú lọ kẹ́ pàdé màálù lọ́nà àbí kọ́ ti wọnú oko, kọ́ ti bà gbogbo oko jẹ́.
Kẹ́ni tó wá ló kó sọ̀rọ̀ kó di wàhálà.
kẹ́ni tó Kó di wàhálà, kó pa á.
Ẹ kàn gbọ́n wọn máa ti ṣá yánnayànna. Ah, ah. Nílùú tó jẹ́ pé kò ń ṣe ìlú tọ̀dọ̀ tiwọn.
Bó tiẹ̀ jẹ́ lu ọ̀dọ̀ wọn náà ṣó bójú mu?
Àbí? Bó ẹ ní bó jẹ́ ìlú ọ̀dọ̀ wọn gan kó sọ yẹ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
So èmi á rọ àwọn tí wọ́n ń sọ tó sọ wípé tí Olúbàdàn ṣe ò dáa. Gbogbo wa náà la fẹ́ kí Nàìjíríà kó lọ sókè, kó move forward, kó ní tẹ̀síwájú. Tẹ́ bá jẹ́ pé lóòótọ́ ẹni lọ́kàn pé kí Nàìjíríà àbí ilẹ̀ Yorùbá kó ní tẹ̀síwájú, ibi tá a ti máa bẹ̀rẹ̀ náà lélẹ̀.
Ibẹ̀ ni o, torí apá ibì kan náà ni yóò ti bẹ̀rẹ̀.
Àwọn tí wọn ò bá tí wọ́n náwọn ò fara mọ́ yẹn, àwọn yẹn ni wọn ò fẹ́ kí ilẹ̀ Yorùbá kó tòrò. Àwọn yẹn gangan ni wọn ò fẹ́ kí ọkàn àwọn èèyàn balẹ̀. Torí ó ti dójú wípé kárí àwọn tó ń dẹran káyà wá dẹ̀ máa já àti sọ̀rọ̀.
Ah, àyà máa já o. Àníbọn ti wà lọ́wọ́, àdá ti wà lọ́wọ́.
Pé tó bá sọ̀rọ̀, wọn á pa wọ́n. Meanwhile, tọ́dọ̀ ń ṣe kò bójú mu. Àwọn tí wọ́n náwọn ò faramọ́ yẹn, ṣé wọ́n gbàdúrà wípé n tó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn káàkiri kó ṣẹlẹ̀ sáwọn náà?
Ọlọ́run ló tiẹ̀ wá mọ́ tó dé tọ́pọ̀lọpọ̀ ṣe kí n láìkí kan ṣòfin tó dáa láàrin ìlú. Wọn á máa lẹ́ni tó ṣòfin yẹn ó ti dẹ̀ mọ́ jù, ṣóun nìkan ni.
Eléyìí lẹ́ máa fi mọ̀ wípé kábíyèsí Olúbàdàn, àwọn wọn lọ́pọlọ.
Ó yàtọ̀, odidi governor tó ti ṣe governor, senator ni.
ex-governor, Senator ni wọ́n mọ ohun tí ó yẹ káwọn ṣe. So ìgbésẹ̀ tí wọ́n gbé gẹ́gẹ́ bí ọba, táwọn ọba yòókù náà tó bá lè ṣe òfin kó fìdí múlẹ̀ bó ṣe wà yìí, kò ní kó kúṣẹ́ rí. First step nínú wípé àwọn yanjú àwọn wàhálà kan, first step nìyẹn.
Tí ìyẹn máa kọ́kọ́ kúrò ńbẹ̀.
Ìyẹn máa kọ́kọ́ kú. Ẹ wo nǹkan táwọn ọmọ Ìgbò ń fojú wọn rí náà. Ẹ wo nǹkan táwọn Ìgbò tó ń fi ojú àwọn Fúlàní yẹn rí. Ṣebí gbà kan ní fídíò kan circulate, wọ́n náwọn ò tiẹ̀ fẹ́ because àwọn ò fẹ́ wọn nínú ìlú. Wọ́n dẹ̀ yí wọ́n náwọn ò pa Fúlàní o, but àwọn fẹ́ fi màálù yẹn, àwọn fẹ́ fi dá wọn lóró. Wọ́n dẹ̀ yìnbọn pa gbogbo màálù tí wọ́n rí pátápátá.
Àwa ò lẹ́yìn à ní pa ẹ̀yìn.
A nípa yín.
Màálù, a mọ̀ pé màálù yín gan ó jọ yín lógún jẹ̀mí yín lọ.
So the best thing ni pé kó pa gbogbo àwọn màálù wọn. Meanwhile, ìjà táwọn Ìgbò yẹn dẹ̀ ń jà, ẹ má jà kúrò tọ̀rọ̀ àwọn, wọ́n right.
Ah, ah. Wọ́n ṣe ní right.
Lórí ilẹ̀ wọn, kẹ́nìkan wá ló ń fẹ́ mọ mú mọ́sàjẹ́ lórí wọn.
Ẹ máa mú àwọn ìyàwó wọn, ẹ rape àwọn ọmọ wọn, ẹ ṣe tó wù wọ́n pẹ̀lú wọn. Bójọ́kùnrin, ẹ ṣá, ẹ pa. Àwa rèé, àwọn ò sọ pé kẹ kúrò nílùú, àwọn ò sọ pé kẹ má ṣiṣẹ́, àmọ́ ẹ ṣe ní bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Kẹ má wàá dìde lọ́la, kẹ má sọ pé wọn ò like Fúlàní ni, wọn ò ṣe kinní kan. Yorùbá like Fúlàní, àmọ́ ẹ ṣe ń tó tọ́ àti ń tó yẹ. Ń tó yẹ náà ni wípé dandan kọ́ ni kẹ kó màálù, kẹ kó wọn rìn kiri. Wọ́n lè wà ní ọgbà ibi tó wà. Ẹ lọ já oúnjẹ fún wọn nínú igbó, kẹ kó wọlé, ẹ ṣáàyàn ẹ bó ṣe yẹ kẹ ṣe, ẹ fún wọn lóúnjẹ ń bẹ̀. Ẹ má jẹ́ kí wọ́n messed up gbogbo ìlú. Àmọ́ bí tó ń fọ́ nìsinmi, Aláàjì, tó ń fọ́ nìsinmi kìíní, àwọn Fúlàní yìí náà o, àwọn Fúlàní yìí tó ń rìn, tó ń dẹ ẹran, Àwọn náà dẹ̀ wish láti lọ sí ìlú òyìnbó.
tí wọ́n ń da ẹran káàkiri gbòòrò yìí. Ẹ ọkọ̀ àjẹ́ pé olóòsì wọn, àwọn ìsábà travel. Ẹ ń pé Yorùbá àti Ìgbò, àwa làwọn sábà travel jù.
Ẹ bọ kí ló wá ṣe mọ̀ pé most of them náà wọ́n ń ṣe àwọn wọn ṣọmọ ìlú wa.
Ibi tán ẹ ṣe pé bí wọ́n á níbi nìjẹ́ ìlẹ́dọ̀mí ti wá.
Ẹ kí ló kò ní ìjẹ, kí ló dé tí wọ́n ṣe máa da màálù nílùú tiwọn?
Nínú ìlú tiwọn. Ọ̀rọ̀ yìí ti yé mi.
Dẹ́ńtọ́ bá tiẹ̀ fẹ́ wúṣọ́, kí ló dé tó ń da màálù wọ Nàìjíríà? Kí ló dé tó wá ń da màálù Nàìjíríà? Kọ́ lọ da màálù náà l'Amẹ́ríkà náà.
Ṣé ẹ fẹ́ wọn dágbére fáyé ni?
Èmi ò tiẹ̀ fẹ́ kọ́ dágbére, ẹ fún wọn fi èmi ò tiẹ̀ rẹ́dí gan.
Níwájú ta ni àti ta ni àti ta tún ni?
Níwájú Trump ni. Kọ́ lọ da màálù náà.
Ẹ ti pé Trump ti pẹ́ tí ń lọ jẹ́jẹ́ gan-an.
Kọ́ da màálù ṣé tiẹ̀ rí ibi JFK yẹn, igi àwọn gbó kan wà ń bẹ̀.
Àbí?
Àtòyẹ ta nídìí àwọn màálù kan jẹ.
Lápá ọ̀dọ̀ yín tí ẹ ti ń ta ni, bẹ́ẹ̀ ni.
Ẹ níbi ọwọ́ London, níbi gẹ̀rẹ́gẹ̀rẹ́ ọwọ́.
Bẹ́ẹ̀ ni. Gẹ̀rẹ́gẹ̀rẹ́. Ẹ̀yin àtàwọn Fúlàní ọ̀gàn, ìyàtọ̀ díẹ̀ níbẹ̀ láàrin Ilẹ̀ nìkan lẹ̀, ilẹ̀ tí yín náà fi tan Fúlàní.
Irọ́ o, èmi ò ní. Tẹ́tẹ́ ráwọn ilẹ̀ kan tiẹ̀ wà tó yẹ kó yẹ kí wọ́n da ẹran lọ, ó yẹ kí wọ́n da ẹran lọ bẹ̀.
Àbí?
Ibi
Ẹ nílẹ̀ tí koríko wà tẹ́ lè ta fáwọn tí ń da màálù.
Ẹ mò ń try náà ni, àmọ́ wàhálà tí wọ́n fẹ́ pọ̀. Ǹjẹ́ mọ̀ wọ́n àṣẹ tó máa fi màálù, àṣẹ tó máa fi bàálù kó màálù ni.
Ẹ àwọn náà sì gba AC lọ́hùn. Ẹ̀yin màálù, ọ̀ya, ẹ check in.
Wọ́n á gba boarding pass.
City. Àwọn ṣe ní gba boarding pass.
Wọ́n ní gba boarding pass, stamping pass lọ́ máa gbà. Alájì, so gbogbo àwọn ṣẹ́rẹ́ àwọn èèyàn yìí, ẹ̀rẹ́ àwọn èèyàn yìí, ẹ̀yin tẹ́ bá ń ṣòwò òwò ẹran, òwò màálù, ẹ wo àwọn tí ẹ fẹ́ fún ní kinní dáadáa, tẹ́ fẹ́ kọ́ àwọn màálù yín fún, bóyá ẹni tó wà òkè ni. Torí most of them Most of them ò gbádùn.
Abẹ́ tí ò gbádùn.
Most of them ò wà òkè, wọn ò wà òkè upstairs. Ẹ kó fáwọn èèyàn tó bá jẹ́ wípé ẹ mọ̀ wípé yes, law abiding citizen ni wọ́n.
Láwọn tó mọ tán ṣe.
Láwọn tó mọ ohun tó ń ṣe. Ẹ máa sùn, ẹ máa gbọ́ kúròkúrò kúròkúrò, ẹ ní ẹ máa wojú window báyìí, màálù lẹ máa rí tó máa fèsì yín látòjú window yín. Ẹ wá wà nílẹ̀, ẹ máa ṣe káì káì.
Àwa wo ìbá ìpè.
Àwa wà wòye pé tó bá tó bẹ̀ bóde tí ò yẹ kó rí bẹ́ẹ̀. So màá rọ àwọn tí wọ́n ń pariwo pé ẹ tí Olúbàdàn ṣe ó kù díẹ̀ ká tó ṣe kinní kan, bàbá ńlá arọ ni ntọ́sí. Ìgbésẹ̀ ó tẹ́ àwa lọ́rùn, ìgbésẹ̀ gidi ni.
Kò dẹ̀ sẹ́ni tó máa fẹ́ kálàáfíà wà tí kinní yẹn ò ní dùn mọ́.
Tí kò ní òun lọ́ fi ṣe awífúnni kó tó dání, àgbàjàkadì ni. Ẹ wá ìlànà míì tẹ́ máa fi fún àwọn màálù yín lóúnjẹ.
Ebo lẹ ti sọ lẹ́ẹ̀kan yẹn, ipa ìmọye ìgbà nígbà kan la máa ń rí àwọn mọ́tò tó máa ń kó oúnjẹ.
Tó ń kó oúnjẹ màálù náà Tí wọ́n wà.
Wọ́n á lọ kó fún wọn níbi tí wọ́n wà.
Ìgbà wo ló tún di ń pé ká máa da màálù káàkiri? Alájì, ibi tó le dé, ibi tó le dé, àwọn tó ń da màálù yìí gan-an, wọ́n tún fi rọ̀ wọ́n lọ́rùn ni.
Pé ok, pé láti jẹ́ pé kán jẹ́ kó wà lójú kan.
Kó wà lójú kan. Kó wà lójú kan.
Ṣé wọn pé torí àwọn màálù yìí gangan, àwọn kan wọ́n ti lọ poison oko wọn nígbà tí màálù kan bá kọjá ńbẹ̀ tó bá jẹ́.
Ok, mo ti rí, èmi náà rí fídíò yẹn gbà yẹn. Ìyẹn ò dẹni sí pé ẹnìkan ló lu màálù mi pa. Wọ́n ti poison gbogbo oko.
Gbogbo oko.
Màálù dẹ̀ kú lọ rẹpẹtẹ.
That is it.
Ó yà ẹnà kásẹ̀ tó pa wọ́n.
Gbèsè ló jẹ́ fẹ́ nìyẹn. Ibi tó wá fọ́ọ̀nì sí alájí, ó lè jẹ́ pé first time tó máa da ẹran kọjá nìyẹn. Àwọn wèrè tó ń ṣe, àwọn wèrè tó ń ṣe ń sìn, tó jẹ́ pé gbogbo ìgbà ló ń frustrate ẹni ẹlẹ́ni, àwọn yẹn lè má wà. So
Ó ga o.
Bó ṣe rí ojú ọ̀tọ̀ọ̀tọ̀ fún ìfọ̀kànbalẹ̀ àwọn tó ń dẹran náà ni, fún ìfọ̀kànbalẹ̀ aráàlú náà ni, kí gbogbo wa ká lè wà nínú rẹ̀ pọ̀, kínú gbogbo wa lè dùn, kọ́kàn gbogbo wa lè balẹ̀. Torí tó bá jẹ́ wípé wọ́n lọ ń gé, wọ́n lọ ń já wọn koríko yẹn fún wọn ni, kò ní sí pé bóyá ẹ ṣẹ̀ṣẹ̀ ń rin ìrìn máìlì 100 kan kìíní kan, ẹ ti mọ gangan bí tẹ́ ẹ ń lọ, ẹ drive débẹ̀, ẹ kó àwọn nǹkan tẹ́ fẹ́ kó.
Kódà. Wọ́n á dẹ̀ kó fún wọn, wọ́n á dẹ̀ jẹ tí wọ́n á jẹ, gbogbo wọn á dẹ̀ sùn síbi tán jókòó sí.
That is it. Àmọ́ ẹ wo irú ẹni tó ń gbé ní Kàṣúà tó da ẹran láti Kàṣúà wọnú Millennium City yìí, tó da ẹran wá sọ́nà sector 5, ṣé wàhálà ò kì í sóhun náà ni?
Wẹ́, ó kàn jẹ́ pé ẹni tó dà ẹ̀ ń pé nǹkan ló ní. Ẹni tó ní máa sùn síbì kan tiẹ̀, á ní kán máa dá kiri ni.
Á ní kó máa dá kiri.
Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ àwọn ajínigbé. Ìgbà míì èèyàn máa rò pé à sínú igbó táwọn gangan máa ń wò kì í sun wọn ni, ṣé ẹranko ni wọ́n ni? Àwọn tó jiyàn gbé tí wọ́n jọ lọ jókòó sínú igbó. Ọjọ́ kan lẹ́nìkan wá dáhùn pé à ọ̀gá àwọn tó rán wọn inú òtẹ́ẹ̀lì ló wà. Ṣé bírú àwọn tí ń da màálù kiri yẹn tí pé kò jẹ́ ẹranko ọ̀jọ̀ kan ni wọ́n, àwọn náà máa kidnap, àwọn náà máa wà nínú igbó pẹ̀lú ẹni tí wọ́n jí gbé. Ẹni tó rán wọn gangan ìyẹn máa wà lóòtẹ́ẹ̀ tí ó máa control wọn lórí fóònù.
Meanwhile,
Ṣé wọ́n ti cooperate?
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀?
Ah, ó burú jáì.
So ìgbésẹ̀ tí Olúbàdàn gbé lọ́dọ̀ tèmi o, ojú tèmi fi rí Aláàjì, ìgbésẹ̀ tó dáa ni. Ntabaníkà wò sọ́tún tá ti wò, tabaníkà wò sósì, both parties, àtẹni tó ń dẹran, àtẹni tí wọ́n ń dẹran ẹ̀, àtàráàlú, fún ìfọ̀kànbalẹ̀ gbogbo wa náà ni.
Òun ní ìfọ̀kànbalẹ̀ gbogbo èèyàn ni.
Fún ìfọ̀kànbalẹ̀ gbogbo wa náà ni. Mo rí kíní ọgbà Máyégún.
Bí ẹ ti ń sin màálù.
K1 Níbi tó ti ń sin màálù.
Wọ́n ṣàkójọ sójú kan bẹ́ẹ̀.
Wọ́n kó jọ sójú kan, bàbá ń ṣá kíní tó máa ń fún wọn jẹ, ewé tó ń fún wọn jẹ, tó tún mix ẹ̀ pẹ̀lú àwọn nǹkan kan, tó dẹ̀ ń dà sí wọn wájú, tó dẹ̀ ń jẹ. Màálù téèyàn fẹ́ jẹ gan, ó ti kọ́kọ́ rìn ìdí ẹ̀mí ṣe kí n jẹsẹ̀ màálù, ó ti rìn, ẹ̀mí ẹ̀ ti fẹ́ bọ́. Alájì, àmọ́ bí tó ti rìn dé, wọn gbọ́dọ̀ fẹ́ ẹsẹ̀ màálù yẹn gan ṣé pé fún yẹn ẹsẹ̀ màálù tó ẹsẹ̀ màálù tó ń jẹ yẹn o, ibi tí màálù yẹn rìn dé níwọ̀ náà máa sólúwẹ̀ gan ò ní wò pé àà.
Èpè ńlá lè máa ń ṣe ìtorí Ọlọ́run.
Ló ẹ fẹ́ jẹ màálù, màálù ti rìn, ẹ̀mí ẹ̀ ti fẹ́ gbé náà pamọ́. So àwọn tí wọ́n ń ṣe òwò màálù kó try as much as possible kí wọ́n abide by the rules tí Olúbàdàn fi lẹ̀.
Ẹlẹ́gbọ́n àgbà send voice kan, ẹ jẹ́ ká gbọ́n tán fi bẹ̀.
Ẹ káàsán, tẹ̀síwájú alájì àkúbójọ yóò ṣe rí adẹ̀kú iṣẹ́ ẹ̀nì. Mo kí gbogbo àwọn ìyá wa, mo kí gbogbo àwọn bàbá wa, mo kí ìyá ẹgbẹ́ wa, Queen Lolly Mama, Rich Lolly Mama, Ginger Lolly Mama, Mother General, Mother of the Nation. Mo kí ìyá Táìṣe, mo kí gbogbo àwọn ìyá látòkèdélẹ̀, grandma àfin ìyá Èkìtì, mo ti miss yín o, mo kí yín o, mo kí everybody pátápátá, mo kí gbogbo ẹbí o. Ẹ jọ̀ọ́, ẹni tí mi ò dárúkọ, mi ò fi ṣàfojúdi o. Mo kí everybody. Nǹkan tètè ṣe kọ́mọkọ́mọ ni. Ṣé ètò tẹgbẹ́ alẹ́ ní Aláàjì, inú mi dùn gan. Ní Nàìjíríà yìí, nǹkan tó bá wà jẹ́, ká sọ pé ńlẹ̀ Yorùbá, ni pé a máa ń jẹra wa lẹ́sẹ̀. Àwọn tó bá ti ní fọ̀ tó ti lé ìkànnà Nàìjíríà, wọn ò fẹ́ máa Wọn ò fẹ́ mọ̀ feelings àwọn less privileges Nàìjíríà ní ilẹ̀ Yorùbá. Ṣé rí issue pé Fúlàní ń kó ẹran jáko, wọ́n ń kó ẹran jẹko, wọ́n ń ba àwọn dúkìá àgbẹ̀ jẹ́. Nǹkan tó jẹ́ ká ti rí eradicate nílẹ̀ Yorùbá ò ju pé nínú àwọn ọlọ́rọ̀ ilẹ̀ Yorùbá náà, màálù wọn ló pọ̀ jù ní nkí àwọn Fúlàní. Torí ẹ̀ ni ló fi jẹ́ pé òfin yẹn ò lè múlẹ̀. Eléyìí ò kì í ṣe gbọ́rọ̀ wọn ni wọ́n pé mo pẹ́ lọ́yọ̀ọ́, mo pẹ́ nìbàdàn. Tí bá ní kí n máa dárúkọ, mo lè dárúkọ àwọn ìlú kéréje kéréje nínú ìgboro Ọ̀yọ́ tó jẹ́ pé àwọn baálẹ̀ wọn ń bẹ̀, àwọn tí wọ́n tọ́lọ̀ ń gbà fún, tí wọ́n lówó lọ́wọ́ díẹ̀ ń bẹ̀ ni wọ́n ra màálù tó kí wọ́n gba àwọn Fúlàní tó ń bá wọn mójútó. Ìgbà míì nǹkan tó bá wò dílẹ̀dílẹ̀, kì í ṣe àwọn Fúlàní yẹn gan ló ní ẹran yẹn. Àwọn people tí mo sọ, àwọn Yorùbá tí mo sọ yẹn ló máa ra màálù yẹn, wọ́n wá lọ gba Fúlàní tó máa bá wọn darí ẹ̀. Òun ló fà á tí ẹ fi rí kí ìdájọ́ òdodo ti wáyé lórí ẹ̀ tipẹ́tipẹ́. Náà tó bá ní kíkà wò ìgbésẹ̀ tí ọba Ládọjà gbé látìgbà tó ti fi wọ́n jẹ ọba, kò tí ì pọ̀dún kan sìn. Ẹ wo àwọn ìgbésẹ̀ tó láàmìlaka tí bàbá yẹn ti ń gbé. Ẹ wo Ọọ̀ni of Ifẹ̀, ẹ wo àwọn ìgbésẹ̀ tí bàbá yẹn ń gbé àgbà tó ti jẹ. Náà ṣé sáré pé bẹ́ẹ̀ náà ni àwọn ọba aládéládé ilẹ̀ Yorùbá tó jẹ́ first class ọba, irú ọba Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́, ìjọ lẹ ti gbọ́tà Aláàfin Ọ̀yọ́ gbégbèsè gidi àgbà tó ti joyè, àfi ìjà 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 ṣáàgídí agídí ipò ló ń dù. Àwọn nǹkan tó yẹ kí wọ́n gbé ṣe tó máa ní ìwúlò fún àwọn ọmọ Yorùbá, ẹ̀ ní rí irú àwọn yẹn ń bẹ̀. Ọba Ìwó náà, ẹ̀ ní rí ń bẹ̀. So kí ni ló ń fa ìfàsẹ́yìn láàrin àwọn ọba ló lè jẹ́ kí ìyà máa jẹ àwa Yorùbá lábẹ́nú? Bó ṣe fòfin yẹn kalẹ̀ nísìn tọ́lọ̀ máa yẹ kó múlẹ̀, nǹkan gidi ni. Àwọn àgbẹ̀ gan wọ́n á lè sinmi, wọ́n á lè sinmi because nǹkan táwọn ẹran yẹn ń bàjẹ́ nínú nǹkan àgbẹ̀ kò ṣe nǹkan kékeré rárá. Àgbẹ̀ míì Owó ló fi dáko oko mi lè hàn lè ro.
Kágbẹ̀ tó ṣe wàhálà.
Ok, ẹni tí ò lágbára àti gba machine tó wá gba lébòrà bíi márùn mẹ́fà kò ṣiṣẹ́ wá dúró tó máa fọ́ àwọn yẹn kó iṣẹ́ tó lè ti pé ó máa yanjú. Ẹnìkan wá kẹ́ràn lọ́bẹ̀ lásọ̀kan òru kan, á dẹ̀ jẹ gbogbo nǹkan kò yẹn wá ní kẹ́ni yẹn má bínú. Tí ní bá dẹ̀ bínú tó pa màálù àbí tó bá wọn pípú ìjà, àwọn tó lóko lọ́lọ́pàá tó máa gbé wá fi àwọn onímàálù yẹn lẹ̀, because ibi tí ọ̀rọ̀ wọn màálù yẹn ti wá, ibi àwọn tó lágbára ló wà ń díẹ̀. Ẹni tó kó màálù jẹ oko olóko ẹ̀ filẹ̀, olóko tó wá bínú títara mú tó ṣìwà wùlẹ̀ mọ́ wá mú tẹ́ máa lọ tì mọ́lé, tẹ́ máa tún wá ní kó ló máa wówó tọràn wá. So bí ọba Lámídì Ládọjà bó ṣe gbé ìgbésẹ̀ yẹn, ìgbésẹ̀ gidi ni, kó lọ jẹ́ kó wá múlẹ̀, òun làdúrà.
Àmúlẹ̀.
Aláàjì, ẹ ṣe gan.
Àmúlẹ̀.
Máa bí tó bọ̀.
DJ Babji.
Bàbá.
Ẹ jẹ́ kí a máa lọ ká lọ gbáradì fún abala ẹlẹ́ẹ̀kejì. Ẹ sọ fáwọn ìyá àtàn bàbá pàǹpàrà bọ̀.
Ẹ adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá, ẹ ṣé o. À ń padà bọ̀ láìpẹ́ láì jìnnà. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Ó dìgbà kan náà for now.
Tó ẹ ṣe gbogbo èèyàn lára wa, abala kejì kò ní pẹ́, kò ní jìnnà, à ń padà bọ̀, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.